Àǹtí Fathia, Fathia Balogun, Shadow, soda méjì at the same time. Níjọ́ yẹn, ẹ mọ̀ pé ọmọ líle náà, mo ṣàpọ̀ fi gbogbo wèrè mo da wọn á ná mi báyìí, wọn á so mi, wọn á ṣe gbogbo ẹ̀. Mo kàn fi wèrè èyí kúrò nílé nìyẹn, èyí gbalé wa lọ ní Èkó nìyẹn. Ẹ mọ̀ pé ọmọ Èkó kò síbẹ̀ ilẹ̀ nǹkan ẹ gbé kúrò lọ́mọdún 3, ó máa mọ̀nà.
Wọ́n máa mọ̀nà.
Títí ń dèdùmọ̀tà tí mo dín dèdùmọ̀tà. Àtúnrán yẹn tẹ̀ ń sọ professional ayé ni tọ́dẹ̀ ń wò ń gbà yẹn tó ń fowó ilé owó ńláńlá lọ́ fi ń lọ kọ́ sí nǹkan lásán ní iye tẹ́fẹ́ san, but ẹyẹ tó bá máa ṣe bí àdán ẹnu ẹ̀ ṣẹ̀jẹ̀ ó mọ̀ àti tòótọ́, but nǹkan tẹ̀mí fẹ́ sọ kò lè sọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ohun tá a fi rán oníkálukú. Nǹkan tẹ̀mí fẹ́ sọ tó wà nínú eléyìí, ẹni yìí ò lè sọ. Tẹ́mi bá sọ nǹkan tó wà nínú ẹyẹ yìí, ayé á rí, wọ́n á mọ̀ pé nǹkan wà ń bẹ̀, but tẹ́ bá fẹ́ nìyẹn, wọ́n kàn máa rí normal normal thing ní pé yes. Mo dẹ̀ á gbé fíìmù mi kúrò ní ọdún ẹ̀ pókè àdúgbò ọmọ líle lọ fi so that wọ́n máa ṣèwọ́ṣèwọ́, anything can happen ní gidigbo gidigbo nìkan ṣọ́ọ̀rọ̀ èèyàn kan, wọ́n máa ń fèsì gbogbo nǹkan tó bá wà ń bẹ̀ ni. Ó ti yé yín sìn, so that nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gangan, ikú tó fẹ́ powó mi àbí ikú tó fẹ́ jẹ́ kí n rí ẹ̀wọ̀n náà wọ́n sí àǹsì ni mo kò fún wọn pé nǹkan tó bá tẹ̀ fẹ́ ṣẹlẹ̀ nídìí eléyìí náà, ẹ kó tiẹ̀ ṣẹlẹ̀ kájọ máa. Orúkọ mi ni Alhaji Abdulhakeem Olúwọlé Ọmọkú, tí gbogbo ayé mọ̀ sí Baraka, Emir ọba ìlú kan ìlà ọ̀rọ̀ gan, ọmọ ògbóyè gbadé, ọmọ ògbóyè gbaṣọ lọ́wọ́ wọn láti ọjọ́ tí láti dé alára wọn ti ṣíwọ́ aṣọ ní ohun ewúrẹ́ là ní jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn là ní jẹ lẹ́sẹ̀ ọ̀dẹ̀dẹ̀, bọ̀tọ̀ ọmọ olówó gbowó, ọmọ bíbí rẹ̀ Èkó pàtàkì níwá, olówó gbowó ní Lagos Island, ibẹ̀ láti wá.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò eré tíátà tí ẹ yàn láàyò? Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa, sà?
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé gbogbo nǹkan báyìí náà pẹ̀lú nǹkan tó gba ìwé lọ́wọ́ wa ń gbà yẹn. At least tá a bá máa wò ó sìn, ẹni tó bá mọ̀ mí dáadáa, nítorí àwọn kan máa wà náà bá ṣe ń sọ yìí tó máa máa testify sí pé ah, òótọ́ ọ̀rọ̀ ni. At least tá a bá máa wò láti bí 1982, 83 báyìí kéré mọ́, mo ti máa ń ẹ mọ àwọn tíátà kéèyàn máa ń dá ṣe nínú ilé, nínú agboolé, tó yẹ pé tó bá di àsìkò tí a bá gbọ́ olùdé ní school báyìí, àwa lọ mú cardboard, a kọ nù kinní kan theatre group, kọ́ a fẹ́ ṣe drama ní déètì báyìí, kọ́ wá fi ccc wọ́n kọ́ bọ̀, kọ́ wá fi wò wá. Ó ti yé ń sìn. But ìgbà tí ń bẹ̀rẹ̀ gangan is 1990 ni pé yes, tí mo start. Tó bá mọ̀ pé tí as a footballer, nítorí bí ṣe wà yìí, tó bá ní tíátà gan ni máa fi jẹ́ ọmọ àjùyàn, because footballer gidi ni mí tí gbogbo ayé mọ̀.
Footballer.
Yà, tí gbogbo ayé mọ̀, tí mo play for school, mo dẹ̀ tún play láfa league dáadáa. Ẹ ti understand? I play, ẹ mọ̀ pé tí o bá ń play ball, tó bá wà ní under age, tó bá ti wọ 18 years, o lè sí sign professional. Ó ti yé ń sìn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tíátà, ìgbà tó di 1990 ni mo sign professional. Mo ṣe lọ pé ó yá o, Dágunró, nítorí mo rántí lọ́dún náà lọ, wọ́n ń pè sí sister mi kan ní Fáúsá Kúyẹ̀, Ìtẹ́kùtẹ̀ ní gbogbo ayé mọ̀ sí, ọmọ àdúgbò wa ní Ọ̀fìn ní Lagos Island, àǹtí lọ́jẹ́ sí wa. So that ẹ mọ̀, mo jẹ́ ọmọ tó unlike ládùúgbò tó máa ń wo àwọn dẹ̀ ti wà nídìí fíìmù yìí tipẹ́, because wọ́n ti star àwọn fíìmù dáadáa. Ṣe mẹ́ pé mo ń fídíò náà bẹ̀rẹ̀ bóyá 89, kọ́lọ́ fọ́run kẹ́ Prince Muhyiddin Alade Aromire Ẹkùn, ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ṣe so that Tẹ́kùtẹ̀ wà nínú ọ̀dàdá nígbà yẹn, mo wá rí wọn pé àǹtí Fáúsá, ó fẹ́ máa ṣe kinní yìí láti ilẹ̀ náà. Nǹkan tí mo yàn láàyò jù ní wá lókè. Àǹtí Fáúsá ló mú mi lọ sí ọdún Fá lọ́dún náà lọ́hùn, nìkan bíi February 1990. Ọdún Fá, OK Production ló ń lò. Gbà tó mú ló bí 6 months, ọlá ipá àwọn máa ń jẹ sí ọdún Fá lọ́wọ́, tó máa ń jẹ sí ọ̀dọ̀ Dágunró. Wọ́n yẹ mú mi lọ bẹ̀, ó tún mú mi wá sí ọ̀dọ̀ Dágunró.
Ìgbà tó kọ̀ máa yá, mo kọ̀ decide nínú méjì pé jẹ́ kó máa lọ ọ̀dọ̀ Dágunró, so that gbogbo 1990 yẹn mo tẹ̀lé, mo bá Dágunró jáde lọ ṣiṣẹ́, àjọ lọ ṣe ìdágìrì, Fàdèyí Olóró, ẹ̀bọ́dẹ ẹgbẹ̀mí kúkúrú, ẹlẹ́kì mọ́lẹ̀ ẹgbẹ̀mí gúngùn, àjọ lọ ṣe títí tí ìgbà tó dẹ̀ di 93, ṣe lọ sí ọ̀dọ̀ Aládé Arómirẹ́ nìyẹn, kọ́lọ́fọ̀rún kẹ́ Prince Muideen Aládé Arómirẹ́. Ibẹ̀ ni mo wá wà títí tèmi náà fi di òmìnira ara mi. That was 1998. Wọ́n á dómìnira ara mi.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, lẹ́yìn ìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, bàbá, ǹjẹ́ ẹ ṣì rántí sinimá tí ẹ kọ́kọ́ ṣe tó gbé yín jáde nígbà tí ẹ ń lọ, tí àwọn èèyàn fi rò pé, ah, ẹni tó ń lọ yìí, eléré tíátà ni? Bàbá, ǹjẹ́ ẹ ṣì rántí ẹ̀?
Ẹ mo rántí ẹ because àìmọye òjò ló ti rọ̀ sílẹ̀ ti fà mú. Gbogbo àyẹn náà à ń ṣe òdìgbà tí èèyàn bá Ọlọ́run ló ní àgbéga láyé yìí. Láìfò kéde ní Ọlọ́run ọba ló ń fọwọ́ èèyàn sókè, èèyàn lè sáré kọjá kádàrá o. Kò dìgbà tó bá play lead role àbí tó bá ṣe sub lead káyé tó rí ẹ, nǹkan tó bá mọ̀ ṣe láyé máa fi mọ̀ ẹ́. À ń ṣe ju two sin three sin lọ. Ọmọ Ghetto tí Fúnkẹ́ Akíndélé kò ì tí ì jáde rárá, voice mi lásán, voice gan ti lórúkọ kémi gan tó lórúkọ. Voice gangan làwọn ẹ̀kọ́ tí wọ́n ń kó jẹ́ pé, "Ah, èmi yànyàn tí yànyàn bá ń kín, bàbá yín ló ń kín." Ìgbà tó máa wo fíìmù náà, ọba àbí Ọlọ́run á fún mi lórí ọ̀fẹ́ pé time gbà yẹn, bí Ọmọ Ghetto ṣe ń jáde gbáyìí, tó ń polówó Ọmọ Ghetto tó ń kó tó jáde, ọ̀nà mẹ́ọ̀ gàǹgà náà Tí àǹtí Fathia Balógun Shadow soda méjì at the same time, méjì jáde.
Tẹ̀lé bẹ́ẹ̀.
Ìgbà tó máa jáde, àwọn tí èmi náà wá ṣe wàá fi tèmi gangan, mo wá fọbalẹ̀ lórí. Ìgbà yẹn ni mo wá ya eruku ńlá tí gbogbo ayé fi mọ̀ mí ní Emir ọba ìlú kan, èmi àti tiẹ̀ pọ̀.
Tiẹ̀ pọ̀. Bàbá, torí mo sì orí sinimá ẹ̀ gangan mo fẹ́ ká sọ̀rọ̀ lórí. Bàbá, tiẹ̀ pọ̀ tí tẹ dárúkọ yìí, èmi gan tí mò ń sọ̀rọ̀ wájú mo yìí kéré, mo wo fíìmù yẹn tó ẹ̀mẹ́wàá. Tí bá dé láti school, màá ní fíìmù yẹn mo fẹ́ wò. Bàbá, kí lẹ rò débẹ̀ kankan? Torí àwọn àṣà kan wà nínú sinimá tẹ yà yẹn tẹ pé, ah, mi tí bá dé school jọ́ kejì, ohun yẹn ni máa lọ ń jù pé àsọmọ gbòòrò. Bàbá, báwo, kí lẹ rò débẹ̀ tẹ fi ya sinimá yẹn gangan? Báwo ni kí nìkan tó sinimá yẹn bá dé?
Ẹ ṣe máa ń wé wọn kan láyé yìí, iṣẹ́ tí èèyàn bá kọ́ ó yàtọ̀ sí nǹkan tó kọ̀ ní máa bọ̀ wá gba fídà. Ẹ mọ̀ pé ìyàtọ̀ máa ń wà nínú apprentice àti àwọn ọmọ mi nàìjó ṣe. Ó lè ṣe ìkẹrin níwọ̀nba bọ̀, tó bá yá, tó bá máa tó time kan, ọmọ tó kọ́ iṣẹ́ ẹ̀ gidi, ẹ máa mọ̀ lára ẹ̀, àwọn lọ́sì máa remain. Because ẹ mọ̀ pé iṣẹ́ wa inspiration ni, inspiration ni. And the story, àfi tí ó bá sí owó, tí ó sì supporter. Tí supporter bá wà, kí ni lágbájá fẹ́ yà tẹ́ ẹ̀ níyà ẹ̀ yá nǹkan tó yẹ pé ó máa kọjá nǹkan tí lágbájá yà gan. So that time ìgbà yẹn, ìgbà tí máa ya iṣẹ́, mo kọ̀ wọ́n pé kí ni mo fẹ́ yà? Mo ti bá lágbájá ṣe, àwọn ayé ti ń pariwo yànyàn, àní yànyàn yẹn náà, àní fẹ́ ṣe tọ̀dọ̀ ti tèmi tó yẹ pé orúkọ ti tèmi, tèmi bá ṣe yẹn, ó máa àẹ́dì àwọn yẹn, ọwọ́ lè máa fi kún un. Kéèyàn kan tó pe yànyàn lẹ́ẹ̀mẹrin, èèyàn 200 àti pé emir, 4,000 àti máa pe báràkà, so that wọ́n á mọ̀ pé yes, iṣẹ́ ọwọ́ tèmi gangan. Because kò sí nǹkan tó fẹ́ ṣe láyé yìí tó máa ń bá lágbájá ṣe, tó ń bá tàmẹ̀dù ṣe, tó bá ṣe ti tiẹ̀, táyé ò bá wò, iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dé ò mọ̀ kankan. So that iṣẹ́ ọwọ́ tiẹ̀ gangan ló máa jọ́ọ̀jì, ló máa jẹ́ kéèyàn àwọn èèyàn mọ bó ṣe mọ̀ ṣe sí. Òun mo fi mú sórí yẹn bẹ̀rẹ̀ yìí kọ́ nígbà yẹn lọ́mọ kan òkè. Mo dẹ̀ fúnra mi náà mo fún táìtù Ẹ̀rù Ikú Ńlá. Dẹ̀ fún táìtù, mo lọ bá mákẹ́tà kan lọ́dún lọ́nà, ó ti dolóògbé sí kọ́lọ́ọ̀ bá mi pàṣẹṣe rẹ̀. Bá ti ń débẹ̀, mo ní, "Bàbá, mo fẹ́ ya iṣẹ́ yìí." Ó ní òkè. Bá tó wo sórí yẹn, Ó kọ̀ fojú bí o ní àsórí ẹ̀ fáyín. Ó ní ẹ role tí wọ́n wá fẹ́ ṣe, ó ṣe jẹ́ kí lágbájá ṣe role tó fẹ́ fún tiẹ̀ pọ̀, ó jẹ́ kí tàmẹ̀dù ṣe. Mo á wò ó pé kí ni mo kọ story fún? After all, ẹ̀ tẹ́ ń sọ professional ayé ni tọ́dẹ̀ ń wò ń gbà yẹn, tó ń fowó ilé owó ńláńlá lọ́ fi ń lọ kọ́ sí nǹkan lásán ní iye tẹ́fẹ́ san. But ẹyẹ tó bá máa ṣe bí àdán, ẹnu ẹ̀ ṣẹ̀jẹ̀ ó mọ̀ àti tòótọ́, but nǹkan tẹ̀mí fẹ́ sọ kò lè sọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ohun tá a fi rán oníkálukú. Nǹkan tẹ̀mí fẹ́ sọ tó wà nínú eléyìí, ẹni yìí ò lè sọ. Tẹ́mi bá sọ nǹkan tó wà nínú ẹyẹ yìí, ayé á rí, wọ́n á mọ̀ pé nǹkan wà níbẹ̀. But tẹ́ bá fẹ́ nìyẹn, wọ́n kàn máa rí normal normal thing ní pé yes. Mo dẹ̀ á gbé fíìmù mi kúrò ní ọdún ẹ̀ pókè ó fẹ́ kówó lẹ̀. Ògbà tó dẹ̀ ti ní ẹnìkan tó ń fẹ́ nìyẹn, jẹ́ kó gbé nǹkan mi kúrò lọ́dún lọ́nà. Mo dẹ̀ wò ó pé ah, ta ni? Mo dẹ̀ ní ẹ̀gbọ́n kan, Easy Way, marketer ni, brother mi dáadáa ní Easy Way wà, help me, mo fẹ́ ya fíìmù yìí. Nǹkan kan àná, ah, ìgbà mo lè ti kọ́ ya fíìmù kan before yẹn, Owó ní title ẹ̀, ó lọ Asolaki ló ta, ó lọ dáadáa. Ẹ ti ọ̀rọ̀ ìyẹn, mo ti ya yẹn kí n tó ya, kí n tó bá Fúnkẹ́ ya Ọ̀nà Mẹ́gan. Mo ya yẹn ní 2007, ó lọ. But ṣàmẹ́ ṣàmẹ́ ń làwọn máa ṣàmẹ́ ṣàmẹ́ làwọn kíní kan, ọmọ bàbá ní pool, ọmọ bàbá ní pépà, ọmọ bàbá ní Daily Times nǹkan kan. But ibi tí ṣe ń lọ gangan, mi ò tí
Ẹ tí dé rẹ̀.
So that nígbà tó wá tó time tí ayé á ní òkè já lọ bá corporate picture. Ṣó mọ̀ pé àwọn ńláńlá ní corporate picture máa ń kówó lẹ́fún? Onímọ̀mọ̀ ok, nǹkan tá a máa ṣe ni lọ́dún náà lọ́hùn, 2010 mo yà ó. Lọ́dún náà lọ́hùn, àfi 2 million yá. Ah, èlò mo ní, mi ò lówó kankan lọ́wọ́, mo ní 1 million. Ah, corporate ok, pé ọ̀wọ́n á kó, wọ́n á fi 1 million sí i. Bọ́dẹ̀ yìí sọ́ba ìtajẹ̀jọ́ agree máa wà, mi ò lówó, mo ní 1 million. Mo dẹ̀ sáré arrange ara mi. Ó ti yé ń sìn bí ṣe ya fíìmù náà nìyẹn. Ìgbà tí máa ya gan níbi tó fọ́ nídìí, corporate picture gan ò mọ̀ ẹ́ pé nǹkan tó lérò kan ló bá ọkọ̀ wò ó pé ẹ wo àti ya tán ẹ̀jẹ̀ ṣẹ́ mọ̀ pé tí corporate picture bá yaṣẹ́ gidi, ó lè lọ́dún kan. Nígbà yẹn, wọ́n á fi advert, wọ́n á fi yí ní orí. Corporate picture kó máa ró lọ fi tà á. Ṣẹgbẹ́ ọjà tí corporate picture bá fi corporate picture tà, ọ ti mọ̀ pé ìtọ́ bá ti fi kó máa ró, ó ti yé yín sìn. Ọkọ̀ wò ó pé aya ní June, lẹ́yìn wọ́n fi sínú àwọn advert fíìmù, wọ́n fi sínú àwọn advert ẹ̀ sínú àwọn fíìmù mi. But orí tó bá máa dáadé kò ní ṣe aláìdáadé ni. Inú àwọn fíìmù, àwọn tí ń tọ́ fi 11 million tá tiẹ̀ mọ́ ń gbà yẹn tó fi yà gbogbo wọn, ó dàbí ìgbà tó síyàn wáyé ńjọ́ náà ni. Ìgbà tó di October tó máa release fíìmù yìí, ẹlòmíì tó fẹ́ ara ilé èyí, tó fẹ́ ara ilé, tó fẹ́ ra ilé 2,000, tó fẹ́ ra ilé 2,000, tó fẹ́ ra ẹrú kúlá 500, owó 2,000 ló fi ra ẹrú kúlá, ó ń fi 500 ra àwọn yẹn tí wọ́n lérò rárá. Ẹrú kúlá ṣe bó ṣe gbàgbóró nìyẹn.
Ẹ ṣeun bàbá. Bàbá, ṣe rí sinimá tí à ń sọ yìí, sinimá tó lọ dáadáa ni, torí èmi gan fúnra mi tí mò ń sọ̀rọ̀ yìí, nǹkan tí mo wò láìmọye ìgbà ni. Bàbá, lady tó ṣe, ẹni tó ṣe tó ń jẹ́ tiẹ̀ pọ̀ yìí, bàbá, báwo ni ẹ ṣe gbìmọ̀ tẹ ṣe wo àwọn nǹkan wọ̀nyí? Torí bàbá, àwọn ìbéèrè tí mo fẹ́ bi í pọ̀ lálẹ́ yìí, ó pọ̀, torí ẹ mi lè sọ pé ìṣòro rí. Nígbà tí wọ́n sọ fún yín pé iwájú yín ni mò ń bọ̀, mo ní aláyé ni mo fẹ́ lọ́wọ́ ta sí yìí, torí mo ní tí bá ṣí dáhà nílẹ̀, mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ti kọ sílẹ̀ rẹ pé kò sí àkókò ibi tá ti wá ó jìn. Bàbá, kí ni àwọn ìdojúkọ tí ẹ bá pàdé nígbà tẹ́ ń ya sinimá yìí? Torí àwọn action tó wà nínú fíìmù yẹn, action tó lágbára ni. Kí ni àwọn ìdojúkọ tẹ́ bá pàdé ńbẹ̀?
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé, ṣé mi pé ọ̀tọ̀ ní kọ́kọ́ yàn níṣẹ́, ọ̀tọ̀ ní kéèyàn fojú sí, ọ̀tọ̀ ní kó mọ̀, because ní àwa tá a kọ́ṣẹ́, ẹ wo bí tí mo ti kọ́ṣẹ́, professionals làwọn tó kọ́ mi níṣẹ́. Mo lọ sọ́dún fá ọ̀dọ̀ àwọn yẹn ká Quadri, mo kúrò ńbẹ̀, mo lọ sọ́dọ̀ Dágúnró, kọ́ lọ́ bá mi forí jì wọ́n, kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, kó pàṣìṣe wọn rẹ̀. Mo kọ́ ibẹ̀ ni mo ti mọ stage. Mo tún wá lọ sí ọ̀dọ̀ Dágúnró, ọ̀dọ̀ Àlàdé Arómirẹ́, ọba movie. Ah, ẹ ti understand? So that gbogbo nǹkan máa easy fún mi láti ṣe, because èmi tó ṣe nǹkan mi máa show work. Tí bá show máa show work lórí cast, màá ti mọ̀ pé yes, ẹni yìí nǹkan tó lè ṣe ní eléyìí, nǹkan tó lè ṣe ní eléyìí, nǹkan tó lè ṣe ní. Mi ò fi family ṣe fíìmù. Àbúrò mi ní ọmọ mi ni, mi ò fi ṣe fíìmù. Nǹkan tó bá lè ṣe ni màá ní kó ṣe. And then gbà tá à ń yaṣẹ́ ẹ̀ náà lọ́hùn, ah, nǹkan tá a fèsì ń Jẹ̀bú Òde, òde ẹ̀rùn Ìjẹ̀bú Òde láti yà. Nǹkan tá a fèsì ń Jẹ̀bú Òde kò dẹrùn rárá. Ṣé táwọn boys àdúgbò ni àbí táwọn àwọn mélòó la fẹ́ kà nínú eyín Adépèrè? But kò sí bóyá lè wù kó rí, all station and settle náà ni. Bọ́bá yẹn ń gbé wá, àwọn kan máa ṣiṣẹ́ lọ, àwọn kan máa fèsì ẹ̀, àníjọ́ kó wọnú ara wọn bẹ̀ yẹn. Tó bá fẹ́ wọ bẹ̀ yẹn, á súnra wá sókè, iṣẹ́ á máa lọ, kò ní lè disturb. By the time kan tó ṣe kinní tán àti settle, àwọn tó ń ṣe kinní náà àti join ìwà àti máa dòdò wọn, so that kò sí a face nǹkan, but a padà ṣẹ́gun ẹ̀ náà ni.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ìbéèrè tí màá bí yín sìn, mo ti gbọ́ oríṣiríṣi àwọn èdè kan tí ẹ máa ń sọ. Mo wá wò títí pé báwo lẹ ṣe ń wo kíni ó tiẹ̀ ní kan tí mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ ní Indomie, ẹyin chicken lọ fi polówó Indomie.
Ẹ̀ olóòṣè èèyàn ló fẹ́ yin jẹ́ Indomie, chicken la fi polówó ẹ̀.
Bàbá, báwo lẹ ṣe ń rí àwọn nǹkan wọ̀nyí? Torí ó máa ń yà mí lẹ́nu bẹ ṣe ń rí àwọn èdè yìí. Ǹjẹ́ ẹ ní áńgẹ́lì tó ń gbédè yìí wá sọ́dọ̀ yín tẹ́ fi ń sọ? Nítorí ó yà mí lẹ́nu pé báwo lẹ ṣe ń ṣe. Bàbá, ẹ bá wa sọ kí àwọn èèyàn lè mọ̀.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò mo ní áńgẹ́lì tí ní lọ́rọ̀ lọ́hùn, but dípò gbogbo àṣà, mi ò fẹ́ mọ bóyá tó wà lórí ti tèmi, àfi tí ò bá fẹ́ lò ní. Ó ti yé yín sí. Ẹ mọ̀ pé nǹkan kan wà tó yẹ pé God gift tọ́lọ̀ bá ti fún ẹ, ó ti yé yín sìn. Tí èèyàn bá wọnú iṣẹ́ tán, tó bá fẹ́ gbádùn actor, ó ti yé yín sìn, jó jẹ́ challenge role, kó má jẹ́ àwọn tó yẹ pé ó kàn máa wò ó, ẹ jẹ́ ẹ̀ ń ṣe kan, kó jẹ́ challenge role fúnra ara ẹ̀, inú à máa dùn pé wọ́n Ọlọ́run ọba, mo máa sanwó, inú à máa dùn fowó tó san pé yes, because èmi like challenge role, ẹni tó lè fún mi jẹ, ó ti yé yín sìn, tó máa gbé mi rìn, tẹ́mi náà ẹ̀ má worry, nítorí kò sí bóyá lè wù kó rí, kò sí bóyá lè wọ́n bí ẹrẹ́, kò sí bóyá lè tètè dé Third Mainland Bridge. Bó débẹ̀ láago 2 òru, aago 1 òru, ò lè gbé fẹ́ẹ̀sì, ó máa bá mọ́tò wájú o. Ọlọ́run, ó ti yé yín sìn, sódà máa jẹ́ kó máa yí ẹ ń pé lákọlẹ̀ mi gan wà ìdúró re, sódà gbogbo yẹn kò dìgbà èyí táwa bá sọ làwọn kan máa ṣe. Mí ò ń wo lágbájá, téèyàn bá wọ ọ̀rọ̀ tí bá sọ, ó yàtọ̀ sí pé nǹkan táwọn èèyàn máa ń tẹ́lẹ̀ máa téèyàn bíi 1 million máa ti bọ́lọ̀ ń ṣe fèmí ni, sódà God gift ni.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ó ṣe ọmọ Bánkẹ́ tó jẹ́ colleague yín tẹjọ máa ń ṣiṣẹ́, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n gbé síra wọn, wọ́n rí pé ìkọ̀kan náà, bí ẹ ṣe máa ń act, bí ẹ ṣe máa ń act náà ni ó ṣe ọmọ Bánkẹ́ náà ṣe máa act. Bàbá, gẹ́gẹ́ bí ẹ̀yin náà tí ẹ̀ ń ṣeré orí ìtàgé, bàbá, kí ni àwọn similarities tó wà láàárín ẹ̀yin méjèèjì? Mo fẹ́ kẹ́ bá a dárúkọ ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n máa sọ pé "Ah, ọmọ Bánkẹ́ o, Báràká o, àwọn méjèèjì ìkọ̀kan náà ni." Bọ́ ẹ̀yin fúnra yín, tẹ bá réèyàn tó dáa jù yín lọ, tẹ bá réèyàn tó yẹ pé ó ní àṣà jù yín lọ, ẹ̀yin fúnra yín máa mọ̀. Bàbá, ẹ sọ fún wa, láàárín ẹ̀yin àtọmọ Bánkẹ́, tó bá tiẹ̀ sọ pé wọ́n tẹ̀ yín lẹ̀ pé òkè kájọ́ máa fà á, kájọ́ máa gùn, bàbá, ta ló ní lámbà lẹ́nu?
Ẹ Ọlọ́run ló mọ yẹn ṣe rí, Ọlọ́run ló ṣe rí yẹn, Ọlọ́run ló bí èmi ṣe wà yìí, èmi díẹ̀ wọ́n jẹ́ pé èmi ò mọ̀ ṣe, Ọlọ́run ló ń bẹ́ mi ṣe.
So that mi ò ń ṣe mo ń ṣe competition nígbà kinní kan ṣe kinní kan gbá mi ò mọ̀ ṣe. Èmi ń ṣe tèmi, oníkálukú ń ṣe tiẹ̀, because àbókì mi ni, àjọ wà ní, àjọ ń ge ni, ó ti yé ń sìn. So that oníkálukú ń ṣe ti tiẹ̀ ni. Ní pé mo mọ̀ ṣe jù yàn lọ, èèyàn kan mi ò mọ̀ ṣe o, Ọlọ́run ló mọ̀ ṣe. So that lórí ìtàbẹ̀ yẹn, ọ̀pọ̀lọ́ níta bá débi ìrùkáfò, so that because oníkálukú jọ wà, oníkálukú jọ ń ṣe nǹkan tọ́lọ́run bá fún ni.
Ẹ ṣé gan, bàbá. Bàbá, mo sọ̀rọ̀ kan síwájú tẹ́lẹ̀, mo ní mo pàdé ènìyàn kan, orúkọ ẹni náà jẹ́ Abraham Cole. Bàbá, báwo lẹni yìí gangan ṣe jẹ́? Torí àwọn kan tó sọ ìròyìn nígbà tó sọ, ó yà mí lẹ́nu pé ah, ìyá kan náà. Mo wá pé bóyá ẹni yìí ó kàn fẹ́ máa fi orúkọ Cole, ó kàn fẹ́ fi máa gba shine ni. Bàbá, ẹ bá wa ṣàlàyé báwo lẹni àtẹni ṣe.
Ọ̀rọ̀ ẹ fẹ́ gbọ́ nìyẹn, ọmọ àdúgbò wa ni.
Bàbá.
Ṣé nǹkan tẹ fẹ́ gbọ́ nìyẹn?
Ẹ bá wa sọ̀rọ̀, bàbá, ẹ bá wa sọ̀rọ̀.
Àbúrò mi ni, the same mother, the same father.
Ní Abraham Cole?
Even though gan òun ló bí tẹ̀lé mi. Ìyá kan náà, bàbá kan náà ló bá wa méjèèjì. Àdẹ̀dẹ̀ jáde nílé kan náà, mo ló gbowó kan náà ní wa, ọmọ ọ̀fìn.
Bàbá, okay.
Òkè ẹ máa wo pé òun jọ àsè àbí kan tẹ̀ ń wò kan nìyẹn. Ah, Ọlọ́run ìṣẹ̀dá oníkálukú dọ́gba, ọ̀tọ̀ọ̀tọ̀ lógún.
Bàbá, irú bó ṣe ẹ̀ ṣe bá wa sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn, bó ṣe dín pé wọ́n fi Bíbélì bọ́ wa tó, nígbà tá a máa parí interview yẹn, wọ́n ṣọwọ́ báyìí. Mo wá béèrè lọ́wọ́ wọn pé ṣé Olúwọlé Cole ìyẹn tí gbogbo èèyàn mọ̀ sí Baraka ṣọ́ máa ń ṣe báyìí? Bàbá, wọ́n tún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ fún wa. Bàbá, bí báyìí tó ń ṣe yẹn, bàbá, kò yé wa kí ni ìtumọ̀ ẹ̀, torí nínú sinimá kan náà, nínú fíìmù tí à ń sọ yìí tẹ yà yìí náà, nínú Emir Ọba Ìlú tẹ fi jẹ́ emir yẹn, bàbá, ẹ ṣàwọn ọdún, ẹ ju àwọn ọdún yẹn bẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí bóyá lè wẹ́ má tún pé òun tó ṣe báyìí náà ló máa ṣàlàyé nǹkan tó ṣe. Ó ti yé yín sìn. Èmi ò mọ, Ọlọ́run fi báìbù rán òun. Aláàjì, ẹ ṣáà yín lẹ́nu mi. Ah, mo sọ̀kò àṣetánì, mo dẹ̀ sásàfà mọ́rúwà mi. Ó pé ẹ mọ̀ pé ibi tó bá wù ọmọ lọmọ lè yà sí. Tá a bá wo ìdílé wa gangan, Cole family, Christian ni, but Muslim tó wà ń bẹ̀ bóyá 80-20 ni. Christian tó wà ń bẹ̀ is 80%, Muslim tó wà ń bẹ̀ bóyá bí 20%, because kò ń ṣe káṣá ní bóyá nítorí orí tèmi ni daddy wa ti lọ sí àjì, because gbogbo àwọn tó bí lẹ́yìn òun gan, Ibrahim ló ń jẹ́, but ṣe mọ̀ pé ọwọ́ ọmọ mi wà lòun mú ká máa lọ ṣọ́ọ̀ṣì ló di Abraham. Ẹni tó bí lẹ́yìn òun kó tó di pé ó ṣaláìsí Medina, ẹni tó tún bí lẹ́yìn Sulaiman. Ẹ ti understand, kẹ́ bá lè mọ̀ pé, but Ọlọ́run fi Bíbélì ó fi rọ̀ òun lọ́rùn. Kọ̀ọ̀kan ẹ̀sìn kan náà ni gbogbo àjọ ń sìn, but yìí tó wá ṣe báyìí yẹn kò yé mi. Ẹ̀gbà tó òun ṣe báyìí, kílẹ̀ ẹ̀ ṣe béèrè pé kí nìkan tó ṣó ń da fá ni.
Wọ́n ní tí bá ti dọ́dọ̀ yín, wọ́n ní tí bá ti dọ́dọ̀ yín pé ẹ máa ṣàlàyé, pé ẹ̀yin lẹ lè tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan bó ṣe ṣe yẹn.
Ẹ máa ṣe rí, ẹ mọ̀ pé tí èèyàn bá wà léwe, ó máa ṣe wé, because bí èmi ṣe wà yín sìn, gbogbo sport ni mo mọ̀, débi table tennis ayé mọ̀. Ọmọ òfin, ọmọ alákòrò ni mí ni, ọmọ alákòrò, alákòrò là ń sùn là ń jí, because most àwọn professional gbà lórí àwọn Àtọ̀dá Musa, alákòrò ló ti train. Bọ̀gọ̀dẹ̀ sí bí èèyàn bá wà ní èwe, èèyàn ṣáà máa ṣeré ọwọ́ bí ò ta kàṣì wàá ju bò ó ti yé yín.
Ó yé wa.
So that kò sí àfẹmọ tí orú òun tó sọ̀rọ̀ ẹ̀ lè fòun wé mi, òun mọ náà dá, ó mọ ẹ̀bẹ̀ ṣe. Ọmọ inú ilé lòun ọ̀ lémi náà lé, but èmi àwọn inú ilé tèmi 30% ni. So that ọmọ èmi mo ra láti ilẹ̀, mo ti wà ní street, mo máa fà, but ó kàn yẹ pé tó bá tó, tọmọdé bá tó lọ́kọ ni ó máa lọ. Tó bá tó stage kan, àwọn kankan wà tó bá ń ṣe fúnra ẹ̀ ló máa decide pé Ẹ jẹ́ gbogbo nǹkan báyìí kó ẹ, kò sẹ́ni tó máa gbà lọ́wọ́ ẹ̀, ìwọ ló máa gbà lọ́wọ́ ara ẹ̀. So that bí life yẹn, bí yàtọ̀ yàtọ̀ tó wà ń bẹ́ẹ̀ nìyẹn.
Bàbá, lọ́jọ́ tá tiẹ̀ bá wọn sọ̀rọ̀, wọ́n fi yé wa ní pé tí 50 billion bá wà ńlẹ̀, tẹ bá máa pín fún èèyàn mẹ́fà, ẹ̀ ní yọ calculator tí wọ́n ní pàpàpàpà, wọ́n ní ẹ̀ ń lo calculator fi pín owó.
Ọ̀gá o, ẹ tẹ̀ ti ṣe family, ẹ ti ṣe meeting mi lẹ́yìn. Ṣe rí ẹ̀bùn nìkan ọ̀tọ̀ níwé. Gbogbo àjọ lọ sí school, but tí oníkálukú bá lọ sí school, máa ní nǹkan tó gùdù. Ṣẹ̀rẹ́ mi o, mathematics Ọlọ́run fi rán mi. Òdìgbà tí wọ́n bá ó bó bá bóun ò graduate, tó bá ti jẹ́ di máa ṣe máa wọ́n máa gbé calculator wájú tèmi kó tó ṣi tán. Mo ti sọ fún ẹ, tó bá yá ẹ ṣá, nǹkan tí n bá sọ fún ẹ náà ló máa padà gbà. Ẹ ti understand? So that ó rò èmi lọ́rùn, mi ò fẹ́ mọ bẹ́ẹ̀ lè sọ̀rọ̀ ní pé nǹkan báyìí, bẹ́ẹ̀ bá ní 10 lọ, ẹ bá ní 40 lọ fẹ́ pín sí, kẹ́ tó yọ calculator, mo ti bá yín divide ẹ̀. Ẹ̀bùn ni, kò ń ṣe wọ́n yẹ anything.
Ẹ ṣé bàbá, ẹ ti la oríṣiríṣi nǹkan kọjá, ó dẹ̀ ní ọ̀nà tí ẹ gbé gbà tó fi di pé ẹ̀yin náà fi borí. Bàbá, màá fẹ́ kẹ́ bá wa sọ nǹkan tó ṣẹlẹ̀ bí ìdojúkọ tí ẹ bá pàdé lẹ́nu iṣẹ́ tí ẹ ń ṣe, tó ẹ pé nígbà tí ẹ bá pàdé, kí ni, báwo lẹ ṣe borí ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó tẹ̀ ń gbèrò láti ṣe kí ni, láti bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí? Bàbá, ẹ bá wa ṣàlàyé.
Nǹkan tí mo mọ̀ ni pé oníbẹ̀kún bá pẹ́ nílẹ̀ àdìrẹ àdẹ́gùn kan tí wọ́n bá ń ṣe láàyè kó má rí lẹ́ẹ̀sì. Ah, àwa fèsì kan gan o, fíìmù má ti di kíní sìn, ìrọ̀rùn ọ̀fẹ́ lọ́lọ́ ọ̀fẹ́ ló ń gbáyé lọ́rọ̀ fíìmù sìn o. Ah, ọ̀fẹ́ ló ń gbáyé o, ó ti yé yín sìn. Ọ̀fẹ́ wọlé òun ṣí pílò sókè, òun mówó ń bẹ̀, ọ̀fẹ́ ló ń gbáyé. Nígbà yẹn lọ́hùn táwa rọ́gẹ̀dì, ibi tí tá bá lọ ṣiṣẹ́, a máa ń kó ẹní kiri àti ìlú tábà ti lọ ṣiṣẹ́, inú village a máa tẹnu sí, a máa sùn. Kò sí pé tábà lọ gbọ́ àwọn ilé fún àwọn ilé àlàpà ẹnu àwọn lọ́gàá lọ́gàá ni. Àmọ́ ìgbà tá a ti sùn báyìí, téjò máa gborí, tó máa gorí wa kọjá. Àìmọ́ ìgbà tá a ti sùn lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, tí ejò ń gborí èèyàn kan tó gbórí òkè báyìí, tó dẹ̀ ṣàn, òun ló ṣan pa. Àtorí ẹ̀ kó táyà sẹ́sẹ̀ ká sá ká bẹ̀rẹ̀ eré o, àdúró tì ní o, because mo fẹ́ lè sọ pé iṣẹ́ ìgan ló gba bọ́ọ̀lù lọ́wọ́ mi, because ó tó time kan tí mo regret ń pé kí ló dé tí n fèsì bọ́ọ̀lù tí mo ń gbà. Ẹ ti understand? Kí ló dé tí n fèsì bọ́ọ̀lù tí mo, kí ló dé tí mo fèsì bọ́ọ̀lù tí mo ń gbà, tí wàá rorí mọ́ eléyìí? Because tí wàá wà àwọn tájọ́ ń play ńgbà yẹn, ṣẹ̀mẹ̀ èmi máa play, èmi lè wà ní Julius Berger, èmi máa wà ní Iwuanyanwu, èmi ń play fún Stationery Stores, èmi wà ní kí lorúkọ ẹ̀, oh, Rangers, èmi wà ní kí lorúkọ ẹ̀ tó wà ní Ìbàdàn yìí?
Shooting Star.
Shooting Star, káàkiri bẹ́ẹ̀. Àgbà tó mọ́, mo tún bẹ̀rẹ̀ sí ní play ball Pápá Leke àkọlọ, play five aside. Táìmù ìgbà yẹn, mo lọ ń play Lafa League, mo play for Apọ̀ngbọ̀n Rovers. Àmọ́ wá ní injury kan, that was 96, lẹ́sẹ̀ báyìí. Ah, injury yẹn ó take me ní 6-7 months kí n tó lè rìn dáadáa. But for that time, mo kàn fèsì, mo kàn fi yẹn lọ rehearsal, pé gbà yẹn rehearsal alẹ́ ni rehearsal. Ìṣe ló ń fèsì rehearsal ni. By the time tẹ́sẹ̀ máa fi jiná gan, àbí bá kọ̀ lọ play, tó bá kọ̀ pè mí fún jẹun jẹun, nítorí gbà yẹn bá máa lọ play jẹun jẹun, ẹ ti understand, a máa dé ₦500, ₦300, jẹun jẹun, five five side. A máa lọ play ní ìgbà yẹn, la máa lọ play Nations Cup ní Navy Ground l'Ájégúnlẹ̀. Ìgbà tó yẹ mo kàn fèsì acting mi, gbogbo ìṣòro tó bá wà níbí báyìí ṣá, ibì kan ṣá lè, iṣẹ́ kan ṣá lè yàn máa ṣe tí yàn máa fi jẹ́ èèyàn. O ò lè fẹ́ jẹ́ èèyàn kan má fèsì nǹkan kan. Àdúgbò tí dẹ̀ ti wá kẹ̀dẹ̀ ní àdúgbò ọmọ líle ni. Àdúgbò ọmọ líle lọ́fin, so that ọmọ ṣèwọ́ṣèwọ́, anything can happen ní gidigbo gidigbo nìkan ṣọ́rọ̀ èèyàn kan. Wọ́n máa ń fèsì gbogbo nǹkan tó bá wà ń bẹ́ẹ̀ ni. Ó ti yé yín sìn. So that nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gangan, ikú tó fẹ́ powó mi àbí ikú tó fẹ́ jẹ́ kí n rí ẹ̀wọ̀n náà wọ́n sí àǹsì ni. Mo kò fi wọ́n pé nǹkan tó bá tẹ̀ fẹ́ ṣẹlẹ̀ nídìí eléyìí náà, ẹ kó tiẹ̀ ṣẹlẹ̀ kájọ máa mo fi ẹmọ kéèyàn fi wo report nǹkan so that èyí face ẹnì ẹ̀mẹ́ pé iṣẹ́ ìkẹ́dẹ̀ ní àwọn kankan wà tó bá ń ṣe, kò sí bó lè burú tó, tó bá ti ní ìtẹríba fún àwọn aṣíwájú, torí ìtẹríba fún, ó máa rọ̀nà lọ. Bọ́ ọba yẹn jẹ́ pé kíní inú a ní ìtẹríba rẹ pé yes, a mọ ọ̀gá lọ́gàá, a mọ senior ní senior, a mọ ẹ̀gbọ́n ẹni tó gbọ́dún 2 lọ́wọ́ ẹ̀, a mọ̀ lẹ́gbọ̀n pé ẹ̀gbọ́n mi rè, ẹ̀gbọ́n ẹ má bínú, so that èèyàn máa rọ́nà lọ. Nǹkan tó fà á ní ẹ̀tọ́ lọ́run fún àá náà níwọ̀nba nǹkan tí bọ̀ títorí bí Ọlọ́run ṣe ṣe fún wa, ó yẹ kó tún ti lọ jù bẹ́ẹ̀ lọ, but mo mọ̀ pé ó máa lọ jù bẹ́ẹ̀ lọ.
Inshallah.
Ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀dá ṣe lè wà láyé, bẹ́ẹ̀dá ṣe lè rìn láyé kó rí mami. Ẹ̀mí jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi ò kánà and mi ò ń wú nítorí bí ṣe wà yìí, mo believe pé bí ṣe wà yìí náà, ṣé mọ̀ pé àwọn kankan máa wà tó máa ń pè ní mother's love àbí father's love. Ó dàbí kọ́mọ wà ní kékeré, ó ti yé ń sìn, kóun àti yẹ́ ẹ̀jọ́ ẹmọ tó lè màámi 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 màámi, ó ti yẹ débi, but ọmọ tí ò tiẹ̀ ní rárá, tí bá kàn wò ń gbà mí báyìí, omi á fẹ́ bọ́ lójú mi ń gbé, ah, ẹ mọ̀ mi ò fi gbà kan ní pé màámi màámi lọ́mọ màámi màámi wà ní kinní kan. Mo wà lọ́mọdún 4, mọ́mì mi àti dáàdì mi ṣì wà láyé, wọ́n ń fẹ́ra wọn. Mo ti kúrò lọ́dọ̀ wọn, lọ gbé ọ̀dọ̀ àbúrò dáàdì mi ní Island, lọ gbé ọ̀dọ̀ àbúrò dáàdì mi ilé wa náà ní Nico Street ní Fádèyí lódi olówó lákírọ́ọ̀sì ojú orin yẹn. But ọmọ ọdún 4, ṣe mọ̀ pé éjì ọmọ làákàyè ọmọ ọdún 4 ń ṣe kínní, kò sí pé mo dádì mi, kò sí pé mọ́mì mi, so that títí tí mo fi di ọmọ 17 years, mo wà ní 7 years sí 8 years ní dádì mi kú. 4 years ti lọ, mi ò fojú kan, kò yẹ pé kí n bóyá máa wá sí Èkó máa ń so that wàá fi wọ bí 18 years tó yẹ tó wá fojú kan wọ́n mi ń pè, kò dẹ́ pé fojú kan náà bóyá àjọ sorunjọ́ kan. Ẹ ti understand? Ẹ mọ bóyá béèyàn ṣe máa fi tí máa ń rí àwọn tí wọ́n bá ní àmá mi kinní kan, dádì mi, in fact inú mi máa ń bàjẹ́ díẹ̀ nítorí èmi ò mi ò fi gbà kan use mọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò dẹ̀ fi gbà kan experience ẹ̀. Mo kí nǹkan ọ̀dà wà, mo jẹ́ ọmọ ọdẹ pé ṣé mo pé òkè ọmọ kò a ní nǹkan a ní kò ipá ń suffer, but èmi suffer. Reason tèmi fi suffer ni pé mo lọ gbọ́dọ̀ àbúrò dáàdì wa. Ṣẹ̀mẹ̀ gbé bẹ̀ ta lọ gbé àwọn mama treat wa ní treat pé àwọn làwọn ń fún wa lówó oúnjẹ. Meanwhile, ọmọ wa ń gbowó oúnjẹ wa every week. Tó bá gbowó aṣọ ọdún, ẹni tèmi tẹ̀lé làjọ ń gbé bẹ̀, wọ́n á ra aṣọ ọdún fún owó aṣọ ọdún ti tèmi, wọ́n á fi ra aṣọ ọdún fún ọmọ ọmọ wọn. Ìjọ ọdún mo lè wọ aṣọ tó ya lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ ti understand?
Ó lè fi bàtà rìn ẹsẹ̀ lásán fẹ́rìn lọ sí school. À ń gbé ìgbà tá kúrò ní Ṣómólú, tá à ń gbé Fádèyí, ẹ wo Fádèyí sí Ọbadíkòrò. Kí tẹ̀ wá sọ Ọbadíkòrò, kí tó bẹ̀rẹ̀ sí lọ Fádèyí sí Ajídàgàn Primary School ní Lady Lac ní Johnson kátó-dé, kí wọ́n afẹsẹ̀ rìn láti bẹ̀ láìsí wọ bàtà.
Láì kí n ṣe sẹ̀lẹ̀.
Fi rìn lọ. Tọdún bá tún dé, ẹ kó aṣọ wa, ẹ lọ fi láì ṣe pé bóyá wọn kì í fún yín. Nígbà tí màá fi sọ jí ara mi n fi, ah, that was 89. Níjọ́ ẹ̀ ẹ mọ̀ pé ọmọ líle náà, mo ṣàkọ́ fi gbogbo wèrè mo da, wọn á ná mi báyìí, wọn á so mi, wọn á ṣe gbogbo ẹ̀. Mo kàn fi wèrè èyí kúrò nílé nìyẹn, èyí gbalé wa lọ ní Èkó nìyẹn. Ẹ mẹ́pọ̀ mọ Èkó kò síbẹ̀ ilẹ̀ nǹkan ẹ gbé kúrò lọ́mọdún 3, ó máa mọ̀nà.
Ó máa mọ̀nà.
Títí dèdùmọ̀tà tí mo dín dèdùmọ̀tà tí mo ti lè sọ dájú, mo wá lọ, mo kàn sún ní agboolé nígbà tó dẹ̀ tún yá, ẹni tó jẹ́ bí àbúrò daddy wa kan tó tún wà ń bẹ̀, ó dẹ̀ fún mi pé olóṣì kinní kan owó kiri gbá kan àwo, wọ́n fún mi yàrá nílé wa ń bẹ̀ tí mo ń dá sùn, so that life ẹ ti mímì láyé pé gbà mí mo lè lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, mo lè má wálé, mo lè gbọ́ ìgbà yẹn láṣẹ mọ́ pé owó oúnjẹ wa wọ́n gbà, kinní kan wọ́n gbà, igbá kan wọ́n gbà. Lẹ́yìn tí bàbá gbowó oúnjẹ nílé ní Saturday, ó ti lọ nìyẹn. So that kíní yẹn ti bá kọ̀ jókòó, tí bá rò gbà mí, tí wọ́n bá ní, "Ah, màámi, ah, kíní kan, daddy mi, igbá kan àwo," máa ń gbà mí, omi á fẹ́ lè bọ̀ lójú mi pé ṣé mo rí gbogbo eléyìí? Èmi ò rẹ́ni yọ̀ mọ́, mi ò rẹ́ni yọ̀ sí lọ́rùn. Òun tiẹ̀ sì rí Abranko, òun sì ní mother love díẹ̀ nítorí àwọn jọ gbé. Sódà gbogbo nǹkan bẹ́ẹ̀ ló máa ń jẹ́ bànújẹ́ ọkàn fún mi tí náà gan gbà mí kàn máa ń wò ó pé ẹ ti understand, ìyá tẹ́ ẹ̀jọ́ ṣe ẹ̀ẹ́jọ́ wà gẹ́gẹ́ bí ìyá àti ọmọ.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, kó tó nípa a tó máa lọ, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oní fújì àti àwọn oní tíátà wọ́n jọ máa ń ṣe pọ̀. Àti rí àwọn bíi King Dr. Saheed Òṣùpá táwọn náà ti ṣe tíátà rí, àti rí bíi Alhaji Wasiu Alabi Pasuma táwọn náà ti ṣe, a dẹ̀ ti rí àwọn kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ tẹ́pẹ́ àwọn náà ti ṣe eré orí ìtàgé. Bàbá, irú ẹ̀ nínú gbogbo àwọn onífújì, ta lẹ̀yin máa ń gbọ́ jù, tẹ́ fẹ́ràn jù?
Ah, tí mo fẹ́ràn jù, ẹ mọ̀ pé ṣe rí ìbéèrè yẹn, ó ṣe kíní, because ẹ mọ̀ pé most kọ́, 100% wọn, 85% ni mò ń ṣe MC fún. Látòrí King Wasiu Ayinde Marshall, Mayegun General, bàbá tí wà ní ọ̀gá pátápátá káfàtà, tóbi dórí ṣíàmà mi Alhaji Wasiu Alabi Pasuma, ìjọba òkè, ìjọba fatasẹ́nu, ìjọba jẹ́ kí n jẹ, tó fi dórí ọba orin Jàkí Àgbáwo, King of Music, tó fi dórí Alhaji Sule Alao Malaika Adékúnlé Kíbla original, good example. Ah, mo tẹ̀ fi ń pè yẹn kẹ́ ti mọ àwọn èèyàn mi bọ̀, gbogbo wọn onífújì lè yàn mi, tó fi dórí ọmọ oko Ṣẹ̀fí Àlàó, ẹ ti understand? Gbogbo wọn, mi ò lè sọ pé èèyàn kan ni mi ò nífẹ̀ẹ́, but ẹ mọ̀ pé interest ó jura wọn lọ, ìfẹ́ ta máa ń ní síra wa jura wa lọ, ẹ ti understand? O ò lè nífẹ̀ẹ́ léré mẹ́ gbogbo wọn ló máa nífẹ̀ẹ́, but àwọn kan máa wà tó yẹ pé yes, irú àwọn eléyìí, ah, tó bá jí ẹ lójú oorun, Wasiu Ayinde, Paso, Malaika, Saheed Òṣùpá, ah, wèrè gan mọ̀ ní pé, ah, àwọn eléyìí rọ̀ o, wọ́n ń débẹ̀ o, tó bá dẹ̀ débẹ̀, wọ́n ń pẹ́ ń bẹ̀ o. Ó ti yé yín sìn ẹ̀hẹ́n, because torí gbogbo wọn lèmi ṣe MC fún ni mo ń bá ṣe.
Bàbá, ìbéèrè tá a béèrè yìí, mo rí pé lójijì ló dé bá yín, ṣùgbọ́n ẹ ti attack ẹ̀.
Lóòótọ́ lóòótọ́, kí àwọn tó ń wo nǹkan tí à ń ṣe yìí kọ́ lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Baraka wọ́n máa ń gbọ́ fújì. Bàbá, ẹ̀kọ́ kọ́ orin ẹyọ kan nínú gbogbo àwọn tẹ dárúkọ ayọ̀ǹda yín, kẹ́kọ̀ọ́ ẹyọ kan kẹ́kọ̀ọ́ kọ́ fún ìṣẹ́jú kan.
Ah, ẹyọ kan, mo lè kọ Màláìka, mo lè kọ Paso.
Ẹ kọ ìkan.
Àjíbọ́lá mi Paso ma rọ̀bọ̀ kíbọ̀ Paso wọn, Àjíbọ́lá mi Pasuma ọ̀rọ̀bọ̀ kíbọ̀ Paso wọn. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan làwọn ń sùn ta iṣẹ́ àti mọ̀.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Bàbá, ẹ jẹ́ ká fi lè ṣe gbogbo ohun tá a máa fi parí ẹ̀. Bàbá, kẹ́ tó máa lọ, mo fẹ́ kẹ́ bá wa ju bí àwọn slang tẹ máa ń jù yẹn, ẹ kàn fún wa jẹ káwọn èèyàn mọ̀ pé àgbà ló dé, ṣùgbọ́n ṣì wà ń bẹ̀, torí ìgbà tẹ ti ju àwọn ohun yẹn last, ẹ yọ̀ nígbà tẹ ṣe sinimá tá à ń sọ yẹn o, àwọn ìwà ń bẹ̀, ṣùgbọ́n lákọ̀ọ́lẹ̀ ṣì wà.
À ń jù ẹ̀mẹ́ pé bí nǹkan bá ṣe wá la ṣe máa give and take lọ́rọ́ lé ayé. Ó ti yé yín sí ẹ̀hẹ́n. Kò séré tí kẹ̀kẹ́ fẹ́ sá, kò lè sáré tó mọ́rúwà. Wọ́n máa gbìyànjú ajé, ìyànjú ajé, nítorí ẹsẹ̀ ló ń fi máa tẹ̀.
100.
Engine ni mọ́rúwà máa lò. Ẹ̀hẹ́n, bó ṣe rí nìyẹn. Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tètè mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ̀ ń wò mí. Orúkọ tèmi ò yí padà o. Èmi làlájì Abdulhakeem Olúwọlé ọmọ kó. Èmi ní rúmọlẹ̀ tó ń pínlé, tó ń pówó, tó ń pálóbáríkà, olórúkọ púpọ̀ tó fi ju ànábì kan. Èmi ní Shadow, èmi ní Yànyàn, èmi ní Sàmẹ́, èmi ní bàbá abẹ, èmi ní Báràkà ọmọọba ìpọ̀jù àbá mi ò ṣubú rí débi pé màá dọ̀bálẹ̀. Èmi ló ń pèlè ọmọ ọba àlù kan yéè sẹ́ni tó máa gbéná wojú ẹkùn mi o. Ọmọ máa kú, ọmọ máa yà, máa kọ́ lọ́mọ kú ewu. Ẹ ṣáà ti mọ̀, èmi ò ráyè ọmọ kú àsùnkùn lẹ́yìn ká bọ́ sórí fíìdì ká tún má ṣe mí gbà. Mi ò rẹ̀ rí ìyá láàyè ọmọ onítọ̀hún. Ọlọ́run ó lè kiri gálà ní Tọ́milan Bridge láìsí go slow, kò sí bóyá fẹ́ ṣe. Ẹ ṣáà ti mọ̀, ọ̀lẹ ọkùnrin ló ń wà kàràǹjọ Monday o. Olóṣèyàn ló fẹ́ yin jẹ́ Indomie o, nítorí chicken la fi polówó ẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Bàbá, ká tó máa lọ, ìjẹ́ ní sinimá kan tí ẹ fẹ́ káwọn olólùfẹ́ yín kọ́ lọ wò, kó jẹ́ èyí tí ẹ bá yàn ṣàbí èyí tó jẹ́ tiyín, níbo ni wọ́n ti lè bá pàdé? Bàbá.
Ẹ sí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ bẹ̀rẹ̀ Alágbára Àtijọ́ part 3. Mo dẹ̀ mọ̀ pé inshallah before August everything, all station máa settle. Alágbára Àtijọ́ part 3 táwọn èèyàn ti ń pè mí lé lórí, nítorí anything tí bá ṣe báyìí lórí TikTok ni, lórí Instagram ni, lórí Facebook ni, Alágbára Àtijọ́.
Alágbára Àtijọ́.
Òun ló máa ń béèrè.
Káwọn èèyàn ganu sílẹ̀ dé.
So that mo fẹ́ fi ilé ìdá wọn tèmi lójú pé ẹ máa watch and shadow very soon, ẹ máa rí Alágbára Àtijọ́ part 3, ẹ máa rí wò láìpẹ́ láì jìnnà.
Thank you, ẹ ṣé.